Ẹ ǹlẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé, mo ti sọ fún wa pé gédégédé ni mí, èmi ẹ jẹ́ ọ̀kan kí n dúró. Ń fún yín ara, ń fún yín tó iṣẹ́ mẹ́ta. Ẹ máa mú mi sí i. Ohun tó lè dùn mí ni pé ká ṣe sàárà fún yín, kẹ́yìn náà má lè ṣe sàárà fún ọmọlàkejì. Tó bá dáwọ́lé kò ní jẹ́ fún ọ. Ó kéré tán 20 èèyàn, èèyàn 10, ẹ ṣíà rẹ̀ fún wọn kí wọ́n jàǹfààní ẹ̀. Ẹ̀yin midwife, ẹ̀yin abiyamọ yàtọ̀ sí abiyamọ, ẹ̀yin ọkùnrin tòótọ́ tó gbéyàwó gidi lé. Ó yẹ ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ níjọ́ tó jẹ́ pé èèyàn máa wọ̀run fẹ̀fẹ̀fẹ̀ pé òní lòní jẹ́. Ẹni tí ó màdúrà gbà gan máa gbà á, ìyẹn ni tóbìnrin bá wà lórí ìkúnlẹ̀ tọ́dọ̀ dọjọ́ tí bímọ, ọjọ́ ńlá ni. Ẹ jẹ́ n kọ́ yín níṣẹ́ yìí, ẹ ṣe kẹ́ tọ́jú ẹ̀ pamọ́. Wọ́n ń pe igi kan ní igi kọ́tọ́ńkọ́họ. Èèpo ara igi kọ́tọ́ńkọ́họ, èyí tó jábọ́lẹ̀ lára rẹ̀ ni o. Èyí tó jábọ́lẹ̀ lára igi kọ́tọ́ńkọ́họ. Ẹ sà igi náà máa pa àpò lára, a máa pa àpò lára. Ewé rẹ̀ jọ ewé lúrú. Táwọn àgbàlagbà ń pè ní igi ògún. Ó jẹ́ ewé lúrú, àmọ́ igi kọ́tọ́ńkọ́họ òun á máa pa àpò lára. Èèpo ara rẹ̀ tó bọ́lẹ̀ yẹn, òun la need. Ẹ sà á kó pọ̀ díẹ̀. Ewé má fi ọwọ́ kan ọmọ mi, ẹ jà yọ pọ̀. Ẹ sì kí ni? Ẹ jà yọ pọ̀. Ẹ lọ bí igi àjẹ́ ọ̀bàlẹ̀, ẹ̀rẹ́lẹ̀ rẹ̀ èyí tó jábọ́lẹ̀ fúnra ẹ̀, ẹ sà yọ pọ̀, ẹ kó sí i. Ẹ lọ di igi làpálàpá pupa àti ti funfun, èyí tó jábọ́lẹ̀ níbi ewé rẹ̀ tó jẹ́ pé fúnra ẹ̀ lọ jábọ́, ẹ sà ẹ kó sí i pẹ̀lú odidi atare kan, ẹ jó, ẹ tọ́jú ẹ̀ pamọ́. Pàápàá ẹ̀yin tẹ́ jẹ́ midwife, ẹ̀yin tẹ́ jẹ́ nurse, ẹ̀yin tẹ́ jẹ́ doctor, ẹ ṣe é sílé o. Ẹ̀yin agbẹ̀bí, ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá tòótọ́ tí ìfọmọ rẹ̀ ṣeré, tí ẹ ṣàwọn ìyá aláǹkárá tó jẹ́ pé bọ́mọ rẹ̀ bá ń kúrò, wọ́n máa ní ìmọ̀ nǹkan kan, ìmọ̀ ibì kan, ṣùgbọ́n mọ bí wọ́n ti ń ta àǹkárá, ìyá òpònú mọ bí wọ́n ti ń ta góòlù. Ìyá mọ bí tọ́mọ rẹ̀ ó ti yáwó kọ́múlé láńtà tí ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ̀. Tó bá bí ìmọ̀ ibì kankan, bí mo ṣe wà yìí mọ̀ wà ìyá abú ni ọ́, ọmọ bo, ọmọ bí ẹ ti ń ṣe kọ́múlé láńtà, ò ní lè sáré lórí ọmọ rẹ̀. Ẹ bá ti jọ ẹ tọ́jú rẹ̀ pamọ́. Tó bá di ọjọ́ ìkúnlẹ̀, ẹ ti rí pé ọmọ tí ń mú yàn, ayé ẹ bá fọ́ ẹ̀kọ, ẹni kó kúnlẹ̀. Tí ẹ bá fọ́ ẹ̀kọ fún, tí ẹ bá fọwọ́ ọ̀tún fọ́, ẹni kó fọwọ́ òsì gbá á. Abọ́ tẹ fẹ́ fi fọ́ ẹ̀kọ yìí tàbí igbá, ẹ má lókè o. Ẹ rí i pé kì í ṣe abọ́ tó ti ta nínú. Ẹ̀hẹn, ẹ lè lo stainless. Tó bá ti mu ẹjọ́ jẹ́ ẹ̀kọ́, ẹ̀kọ́ tẹ́ wàá lò, ẹ̀kọ́ kì í ṣe ẹ̀kọ́ pípò, ẹ̀kọ́ jíjẹ ni o. Ìbáà jẹ́ èyí tẹ́ ti sè kalẹ̀, ẹ bù díẹ̀ ńbẹ̀, ẹ fọ́ fún un. Tó bá ti mú tán, ẹni kó mú ike ọwọ́, abọ́ ọwọ́ rẹ̀ tàbí ahá igbá tó fi mú, ẹni kó jù ú síwájú báyìí. Tó bá ti fọwọ́ ara rẹ̀ jù ú síwájú báyìí, ó tán. Tó bá ti mú tán, ẹni kó sinmi díẹ̀ kó wá dìde. Ní agbára Ọlọ́run, ogun mú mi wá mẹ́jẹ̀ wá kò ní jẹ́ tiẹ̀. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ní èmi kọ́. Báwọn bàbá wa ti lò ó ni wọ́n sì dúpẹ́. Aláboyún ló wà fún o. Aláboyún.
Aláboyún. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ̀ bá ti gbọ́ Lukman ọmọ Ayédáre, kì í ṣe mi. Nọ́mbà tí mo fẹ́ fi lẹ̀ yìí, wọ́n tó fẹ́ tọ́jú ara rẹ lọ́wọ́ fún o, àbọ̀ fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ, àbọ̀ fẹ́ rà lára product wa ọ̀tán. Ẹ fi iṣẹ́ kan lẹ̀, ó dàbí èpè kínní kan ní dán lóhùn ń kọ́ tiẹ̀ ni. Ọ̀yá, mú nọ́mbà ọ̀dọ̀ +2348032983298, +2348032983298. Gbà ká sí +2348133155111, +2348133155111. Tó bá ti pe méjèèjì yìí direct tí ó lọ, bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀, méjèèjì ló wà ní WhatsApp. Di fún nọ́mbà orílẹ̀-èdè Benin +22954651928, +22954651928. Gbà kan sí +22954651929, +22954651929. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀. Wọ́n tó fẹ́ lọ sí àtúndé òyọ́nú ni, bóyá àpòrú ọ̀fà ní ọwọ́ àlẹ́ lórílẹ̀‐èdè Benin, lẹ́yìn ọjà Adégàkàn, ibẹ̀ ní ọ̀dọ̀ mi, ibi Túndé tí ń ta mọ́tò ní Benin, bí ẹ̀yìn ọjà Adégàkàn yẹn, ẹ̀hẹ́n, ibẹ̀ lọ́dọ̀ mi. Wọ́n tó bá ti fẹ́ rà, ń fún ọ ní nọ́mbà ẹni tó pè tí wọ́n tà fún. Ẹyọ kan fẹ́ẹ́ mi ni tí í ṣe 20,000 CFA, ṣùgbọ́n méjì 30 mi ni tí í ṣe 30,000. Èèyàn kan lè pín méjì lò, ẹ jọ pé kálukú ọ̀fọ̀sẹ̀kù ó sì jẹ́ nù. Price torílẹ̀-èdè Benin, òun náà lọ lọ tí e dé orílẹ̀-èdè Côte d'Ivoire, tí e dé Gabon, tó fi lọ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, èmi ní Mauritania ní, Maroc ní, iye kan náà ní, Malawi ní, Niger ní, Burkina Faso ní, èmi ní Liberia ní, iye kan náà ní. N ta fẹ́ lọ́lọ́run ó ṣe, èyí tá a fẹ́ Ọlọ́run lè jìnnà sí wa. Ire o, ire kàbìtì.